Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you guys. Thank you for always coming back to this channel. My name is Arewa. For any of your advert, support, donation, or any discussion whatsoever, my contact is going to be down below in the description box. And I'm also going to leave a line around in the comment section area. If you are new, welcome. I hope you see. And for the returning fans, thank you for stopping by for Amebo, our Amebo gang, Amorawa. Thank you once again, guys. Let's dig into it.
Kùdú kórè dálẹ̀. Ìrèdè ìrèdè ẹ máa yọ̀. Torí ń tẹ̀ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo tó jẹmọ́ oúnjẹ lẹ́wà àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábániṣètò oúnjẹ. Ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun continental food? Bá a ṣe ń distribute ní Nàìjíríà bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Food? Bá a ṣe ń tà á lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n làǹfààní tún wà fún àwọn alára tútà láti wá kó lọ́pọ̀ yanturu pẹ̀lú owó péréte. Tẹ́sí máa rí èrè lọ́pọ̀lọpọ̀. Dádì, mọ́mì, gbogbo ẹ̀yin ilé ìtajà ìgbàlódé tó jẹ́ ti oúnjẹ, ẹ má làágùn jìnnà. Tí yín ni láti rán Legacy Food níṣẹ́, á sì jẹ́ bó ti tó àti bó ti yẹ. Bó sì ṣe àwọn aláṣẹ ìgbàlódé tó jẹ́ ojúlówó lẹ̀yin fẹ́. Legacy Food ní ẹ kàn sí. Because we are modern and culture service provider. Láti bá wa dòwò pọ̀, ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bápẹ́, Abẹ́òkúta. Telephone 09020225804. Tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304. Telephone +1 929 353 5385. Ní Legacy Foods, we set the legacy.
Ó ga ọ́. Na wow. Ẹ̀sìn Mùsùlùmí ti wá di pọ́n nǹkan 10 naira. Ó ti fi nǹkan tí ó ti ń di tipátipá ni wọ́n fi ń force èèyàn láti máa fi máa join ní Islam with threats, with a gift, ìtànjẹ. Like, are they that desperate for people to join Islam to that extent? I'm speaking on behalf of the issue of Iya Olosun in Ilorin. I'm sure you are familiar with the case. I don't think you've seen a video of hers where they said she has converted to Islam. Quickly watch the video, then we'll come back.
Wasallam.
Sallallahu alaihi wasallam.
La ilaha illallah.
La ilaha illallah.
Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
La ilaha illallah.
La ilaha illallah.
Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ìyá wa àwa wà lálùkù wọn ẹ̀ kó oríire, ẹ já máa lọ sálẹ̀.
Ẹ rí i pé ẹ wo bí woman yẹn ṣe ń sunkún. Look at the way she was crying. Is that tears of joy or tears of ìbànújẹ́ or bitterness or sorrow? You will know that she's under duress. That is not from her mind. That tears was as a result of what she's doing is not from her mind. They've threatened that pé tó bá join Islam nìkan òun la lè fẹ́ lọ, unless a máa jẹ́ kó ṣẹ̀wọ̀n. And you know they are the majority. The AIG, the DPO, the Igba gbogbo in Kwara State, they are behind them. Judging from the AG, abi what's the name of that commissioner of police for Kwara State, that woman that brought out a issue of Tani Oluwa and said Tani Oluwa abused her or whatever, whatever. So you will know. And there's a video of another Alfa that was evacuating someone from their shop, saying that they have the backing of the Commissioner of Police of Kwara State, that she's the one backing them to do whatever they like. It is clearly that Iya Olosun was coerced into joining Islam. Look at the way she was crying. Ẹkún ìbànújẹ́, ẹkún ìbànújẹ́ ló ń sun.
Ẹ ti mọ̀ pé kò ń ṣe tinú ti inú dúdùn òun ló fi gba Islam tó gbà yẹn. Bí kan force èèyàn, tó bá fẹ́, a máa rán ẹ lẹ́wọ̀n unless kò join Islam, unless kò ṣe fídíò kó sọ pé kò join Islam, unless kò ṣe gbá, a máa ṣe gbá fún ẹ, a máa ṣàgbọ̀n fún ẹ. That is that tears. It is not from her mind. She was coerced, she was forced into it. Kò ń ṣe ní àtọkùn ẹ̀ rárá rárá. Is it that worst that you have to threaten people for them to come and join Islam? She was literally threatened. If you no join Islam, a máa rán ẹ lọ sẹ́wọ̀n, ó máa ṣe wọn ní, ó máa ṣe gbá, ó máa ṣàgbọ̀n. Òun ni woman yẹn ṣe kúkú gbà, because wọ́n kúkú pọ̀, àtọkùnrin àtàwọn baálé ilé tí wọ́n lójú tì, tí gbogbo wọn tí wọ́n sọ̀rọ̀ àǹdẹ̀ tí lórí obìnrin. That was tears of bitterness that she was crying. That is not tears of joy rárá rárá rárá. Ẹ̀sìn mùsùlùmí ti wá fi àtipá gbà. Tó o bá gbà á, a máa ṣe ẹ́ báyìí, a máa bẹ́ orí ẹni, a máa sun ẹ́ ná, a máa lé ẹ kúrò nílùú ni, a máa bẹ́ orí, a máa ṣe gbá, a máa rán ẹ lẹ́wọ̀n. That is what happened with Ìyá Ọlọ́ṣun. Pẹ̀lú igbe, with that tears, you will know that it is not from her mind. Is it that worst for Muslims that they have to be threatening people, forcing people to come and join the Islam? This is clearly that that woman was forced. The tears you can hear from her mouth, the way she was talking, shaking, you will know that she was threatened. That is not from her mind. You don't receive religion like that. That is not the way pé téèyàn fi ń gba ẹ̀sìn. It was a tears of bitterness. Tears of bitterness because of the overpower that they've overpowered her. You know, when the whole of, when like 99% of a town is on you, what do you do? If you can't beat them, you join them. Wọ́n ti threaten ẹ̀ pa, a máa sun ẹ́ náà ni, wọ́n á lé ẹ, àwọn ọmọ ẹ, wọ́n á ṣe gbá, wọ́n á ti threaten ẹ̀ pa, wọ́n á rún ẹ lọ sẹ́wọ̀n, wọ́n á ṣe gbá, wọ́n á ṣàgbọ̀n. Nítorí kíni? Ṣé bí wọ́n ṣe ń pèèyàn sínú Islam lélẹ̀ pẹ̀lú omi lójú, pẹ̀lú ẹkún, ẹkún bitterness? Ṣé bí wọ́n ṣe ń gba Islam lélẹ̀? Láti máa force èèyàn, láti máa force èèyàn. This is not the way to go about it. You don't force people into accepting your religion, to come and join your religion. It is a shame. Honestly, I am ashamed. The shame of those Muslims are shaming me. Ah, mi ìfẹ́ sẹ́mọ́ kí n má lọ sọ̀rọ̀ jù. Ah, no, no, it is a shame. It is a shame. A big one. That is tears of bitterness from that woman. Kí ló dé tẹ̀lé fílẹ̀ kọ́mọ ọlọ́mọ ṣẹ̀sìn tó bá wùn? Bọ̀ ẹ ti threaten ẹ̀ pa, ẹ máa rán lẹ́wọ̀n tó bá join Islam, ẹ máa ṣe gbá, ẹ máa ṣàgbọ̀n. Òní gbogbo ètò ṣe yẹn. Àwọn àpá kan wá ṣe fídíò, èèyàn kan donate, wọ́n á rán lọ sí Mecca, èèyàn kan donate, wọ́n á ṣe gbá, èèyàn kan donate gbá kan fún un. Bribe àbí? Bribing people to come and join, threatening people to come and join by bribing. Na wow. Islam wá wọ́ọ́lẹ̀ débi pé láti máa bribe èèyàn kéèyàn join, láti máa threatening kéèyàn join. Ó wọ́ọ́lẹ̀ tó yẹn pẹ̀lú ẹkún burúkú burúkú, ẹkún ìbànújẹ́. Òun ni woman yẹn ni ìyá Ọlọ́ṣun ń sun. Ẹkún kò ń ṣe ẹkún ayọ̀, ẹkún ìbànújẹ́. Kò ń ṣe ẹni tó ń gba ẹ̀sìn nìyẹn. Ẹkún ìbànújẹ́, nǹkan tí wọ́n force èèyàn láti ṣe, òun lẹkún tó ń sun yẹn, torí kò ń ṣe láti ọkàn ẹ̀ wá. Tẹ́ bá wo dáadáa, leave, remove sentiment, remove religion, bring out your inner humanity. You can sense it from her voice, with her body language. If you know how to read and connect to people, you will know that that woman is deeply unhappy and deeply sad and bitter. That is not from what is coming from her mind. Nǹkan tó fẹ́ kọ́ nìyẹn. She was under duress. It is not nǹkan gbogbo ẹ̀sìn tó gbà kò wá láti ọkàn ẹ̀ láti ó yẹ kí èèyàn máa gba ẹ̀sìn tó bá wá látọkàn èèyàn ni. Kò ń ṣe kán force èèyàn, kò ń ṣe kán bribe èèyàn. That is not she accepting Islam joyfully àbí happily. No, no, she was forced. It is glaring.
That tears is a tears of ẹkún ìbànújẹ́ ló ń sun. Kò ń ṣe ẹkún ayọ̀ rárá rárá, ẹkún ìbànújẹ́ gidi òun lóbìnrin yẹn ń sun. Bring out your humanity and look at that video very well. Remove, if either you are a Christian, either you are a Muslim, either you are oníṣẹ̀ṣe, remove it from there. Remove religion. Look at that woman very well. Look at the body language. Look at the way she was talking. Look at what she was saying. Look at the tears. You can read it. Bring out your humanity comes first before any religion. Apply that humanity that comes from before any religion and see what everybody is talking about. That was tears of bitterness. That is not that she was happy or she was joyful. No. Tears of bitterness gidi gan ni. Ah. Ẹ̀sìn burúkú burúkú. Let's move on.
My people all over the world, ní Germany ní United Kingdom ní United States ní níbikíbi tá a bá tiẹ̀ wà, as long as we are in diaspora, torí wa ni mo ṣe wá síbí báyìí. Orúkọ tèmi ni Kẹ́hìndé. Mo ní information kan tí mo fẹ́ wá fún wa ni. Information tí mo ní mo fẹ́ wá fún wa ó ní nípa online business tí èmi ń ṣe, tí mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà, tí mo dẹ̀ rí pé ó máa fún ọ̀pọ̀lọpọ̀ wa, ó máa ṣe ọ̀pọ̀lọpọ̀ wa ní àǹfààní. Torí ẹ̀ ni mo ṣe wá pé kí n wá fi tó wa létí. A ti lè máa gbọ́ nípa online business yìí tẹ́lẹ̀, ká wà skeptical, ká ní it is a scam. This business is not a scam, it's 100% legit, nítorí pé nínú business yìí à ń san owó orí wa fún ìjọba ní ọdọọdún. Business yìí ìdẹ́lẹ́lẹ́ yìí kò require any qualification. Kò, you don't need to be skilled person, you don't need to be computer literate. We have qualified coach and mentor that will guide us through this process. Àwọn nǹkan tá a dẹ̀ nílò láti fi ṣe business yìí is within our reach: our phone, our laptop and the Wi-Fi connection on it. Tá a bá ti ní àwọn nǹkan mẹ́ta yìí, we are going to start this business. Business yìí leléyìí, àwọn èèyàn tó ń ṣe business yìí tó ti ń ṣe fún bí ọdún 2, bí ọdún 3 nínú wa, ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n ń fi iṣẹ́ wọn sílẹ̀, wọ́n ń mójútó business wọn yìí ni. Ọ̀pọ̀lọpọ̀ gan retire early nínú business yìí. Àwọn èèyàn ti san owó ilé, àwọn èèyàn ń ra ilé wọn fúnra wọn nínú business yìí ni. Àwọn èèyàn ń ra mọ́tò tó wù wọ́n nínú business yìí ni. Àwọn èèyàn dẹ̀ ń san gbogbo gbèsè tán ti jẹ sẹ́yìn nínú business yìí náà ni. Ẹ̀yin èèyàn mi, business yìí, tá a bá fẹ́ ṣe business yìí, kò sígbà tá a lè ṣe é. A lè ṣe é. A wà níbi iṣẹ́ wa tá à ń ṣe ní business wa ń ràn lọ. A wà ní vacation ní business wa ń ràn lọ. À ń sùn ní, à ń so oúnjẹ ní, a lọ sí store ní, kò síbikíbi tá a wà, our business is running for us in the background because the business is automated. Then business yìí ó dẹ̀ tún wà flexible. Kò sígbà tá a lè ṣe ní àsìkò àti ìgbà tó wù wá. Ẹ̀yin èèyàn mi, bóyá a fẹ́ supplement income ni, bóyá ń wá plan B ni, bóyá a fẹ́ ní more family time fúnra wa ni, bóyá a fẹ́ ní family time ni, ẹ̀yin èèyàn mi, business yìí ó wà fún wa láti ṣe. Tá a bá fẹ́ ṣe business yìí, a máa ní webinar tá a máa wò, torí pé webinar yìí ló máa sọ fún wa nípa business yìí, ló máa sọ details fún wa about this business. So if you want to do this business, you have to watch the webinar and you have to register your name and your email on my website, which is www.kadedeji.com. I will send you a message. You have to watch the webinar, and when you watch the webinar, don't just stop there. You have to take an action. The action that I'm trying to say that you have to take is that you have to pay a certain commitment fee, and this fee is refundable within 30 days. If you check this business out, if you make further research about this business and you discover that this business is not for you, I bet you within 30 days you will have your money back. We have 30 days money back guarantee. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká wá wo bí business yìí bó ṣe change ọ̀pọ̀lọpọ̀ ayé fún àwọn èèyàn. Ó ti change, ó ti transform so many people's life. Business yìí is currently running by almost 160,000 people globally, and we are still counting. Kò sí country tí a ti lè ṣe business yìí. Ẹ̀yin èèyàn mi, àwọn òyìnbó gan ló tiẹ̀ tún wá pọ̀ jù nínú business yìí, torí àwa dúdú ara wa a kì í fi bẹ́ẹ̀ tètè gbà nǹkan gbọ́. Ẹ̀yin èèyàn mi, ẹ wo webinar yìí, ẹ take action. Tẹ́ ẹ bá ti take action by paying that certain commitment fee, Màá lè mú yín wọ inú community wa kẹ́ wá fojú ara yín wò ó bí business yìí bó ṣe ń change so many people's life. Ibẹ̀ la ti ń share success story wa. We don't fake things there. Ẹ wá fojú ara yín wò ó. Àwa Yorùbá máa ń sọ wípé ìròyìn ò tó àfojúbà. Ẹ jẹ́ wá fetí ara yín gbọ́, ẹ wá fojú ara yín rí. Ní kúkúrú, ẹ̀yin èèyàn mi, tá a bá fẹ́ ṣe business yìí, register your name and your email on my website, which is www.kadedeji.com. Or you want to know more about this business, WhatsApp me on my number, which is +1 682 414 8282. Thank you so much. Till I meet you. Bye for now.
This is, guys, let's move on. This is quite very, very sad. Actor Niniowo Bolanle wrote, separated from his wife Bumi. In his long Instagram caption, he narrated everything that he has parted way with his beautiful wife. Although they've been married for a long time, I think they got separated for some years and then came back together again, like 12 years or thereabout. And now they are separated again. Ah, this wedding, and I literally love this couple. Whenever you see him and his wife and his children, really proud of his wife and his children. Marriage go hungry you that this is really, really sad. Honestly, this is one of the couples that I actually really love because they are the even he, the man and the woman, they are not really scandalous people. The wife is not an actress anyway, but the guy is. But it's not one of those guys that has scandals or no does he bring scandal to his family much like that. So I really love this couple, and it's really, really sad that they've separated again, and they have beautiful, I think three beautiful children together. Like each time I see him posting his children, his wife and everything like that, all happy. You know, marriage go, honestly, marriage go hungry you, and seeing that they separated is really, really it's quite very sad. What's going on with celebrity marriage of these days? Wow, this is a very sad one. Ó dùn mí ṣá.
Ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ káàsán, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. Àgbo Ìbílẹ̀ Solution ló wá síwájú yín ní àṣálẹ́ láti wá fi gbogbo àwọn nǹkan tí wọ́n ní wá fi hàn yín. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú gbogbo àsìkò mi, ẹ kú gbogbo ìfẹ́ tẹ́ ní sí mi. Ẹ ṣé, mo dúpẹ́, thank you so much. A ní nǹkan lóríṣiríṣi ní àṣẹ alẹ́ yìí láti Àgbo Ìbílẹ̀ Solution. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ lórí fertility treatment. Ṣe rí fertility treatment lélẹ̀? Nínú set fertility treatment, liquid, a ní liquid méjì, root ẹyọ kan, but kan nínú tó tóbi jù nínú liquid yẹn lélẹ̀. So ẹni tó bá nífẹ̀ẹ́ sí kó pè wá. But ẹ jẹ́ kí n rán yín létí pé ẹni tó bá fẹ́ lo àgbo yìí tí ò bá ṣe period kò lè lò. Kì í ṣe ẹni tó ti wọ menopause ló fẹ́ lò, kò dẹ̀ ṣe ẹni tó ń wá period ẹ̀ ló fẹ́ lò. Tẹ́ bá fẹ́ àgbo tẹ́ máa fi rí period yín, a ní washing and set tó jẹ́ pé ti period, obìnrin tí ò ti wọ menopause, tí period ẹ̀ ti lọ, tí ò dẹ̀ yẹ kí period ẹ̀ lọ in time, ẹ pè Àgbo Ìbílẹ̀, a máa ẹ kàn sí wa, a máa wà lórí service láti attend sí yín. This one particularly, it's fertility. Fertility yẹn set mẹ́ta ni. Tẹ́ bá nífẹ̀ẹ́, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution, a máa dá yín lóhùn. Ṣe rí, a ní àgbo diabetes, high blood pressure. High blood pressure lélẹ̀ báyìí, a máa send eléyìí láàárọ̀ ọ̀la. Àwọn òun ṣàgbo tiwa sílẹ̀ o. Ẹni tó bá order àgbo la máa ṣe sílẹ̀ fún. Tẹ́ bá ti order nǹkan tẹ́ fẹ́, ẹ ṣáà pè kẹ́ order nǹkan tẹ́ fẹ́. Ọjọ́ tẹ́ bá fẹ́ kẹ́ order fún wa lọ́jọ́ kan, ọjọ́ kejì a máa ṣe, a máa send ẹ̀ sí. And send all over the world except Canada now. Canada ni ò gbà ká send ẹrù for now fáwọn. Wọ́n wà a little bit nice sí wa. Ká má ní wọ́n bad, wọ́n nice gan. So a ní oríṣiríṣi àgbo. A ní ọkùnrin tí ó ní problem pẹ̀lú sperm, which is sperm counts. A ní àgbo sperm counts, a ní high blood pressure, a ní diabetes, a ní arthritis tọ́wọn Yorùbá wa ń pè ní àwọ́ká, a ní anti-stroke, A ní àgbo jẹ̀dí. Irú eléyìí ń sìn, àgbo jẹ̀dí ni. Àgbo jẹ̀dí. This is ordinary jẹ̀dí. The smallest one lélẹ̀. A ní àgbo jẹ̀dí. This is akọ jẹ̀dí. Àgbo jẹ̀dí ọ̀pẹ́ ẹ̀yìn alẹ́. Jẹ̀dí àtọ̀pẹ́ ẹ̀yìn alẹ́, 3 in 1 fún ọkùnrin tó ti ń ṣe méjì mẹ́ta tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wá dẹni tó ń ṣe ẹyọ kan. A ní ìdákọ́lẹ̀, a ní afàtọ̀. Ìdákọ́lẹ̀ wà, afàtọ̀ wà. Kí ọkùnrin kó fẹ́ gbé nǹkan sí, kó kọ́kọ́ lè tẹ́lẹ̀ kó tún gbẹnúlẹ̀ báyìí. Kí ló dé, kí là ń jẹ? Ẹ rọra jẹ ṣúgà, ẹ jọ̀ọ́ o. Ẹ má jẹ́ kí àwọn obìnrin yẹn sá lọ o. Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin daddy mi. Ẹ rọra jẹ ṣúgà o. A ní lóríṣiríṣi, lóríṣiríṣi nǹkan tẹ́ bá ti fẹ́, ẹ pè sí wa. A ní ọṣẹ, a ní àgbo kòkòrò, kòkòrò inú ẹ̀jẹ̀. A ní ọṣẹ tí nǹkan bá rìn ní ara èèyàn báyìí, tó jẹ́ pé a máa ṣọ̀yàn jẹ, ẹ ṣá pàgbo ìbílẹ̀. A ní àgbo ẹ̀, a ní ọṣẹ. Nǹkan tẹ́ bá ti fẹ́, ẹ sọ fún wa. A máa bá yín ṣe. Tó dẹ̀ máa ṣe é ṣe, tó máa jẹ́ fún yín. Because ó ti ń jẹ́ fún àwọn kan tẹ́lẹ̀, ó dẹ̀ máa jẹ́ fún yín. Àwọn tó ní ilẹ̀ yìí, á jẹ́ kó jẹ́ fún yín. Ẹlẹ́dàá tí yín gan, á jẹ́ kó jẹ́ fún yín. Ẹ ṣé, mo dúpẹ́ ẹ̀yin olólùfẹ́ mi lọ́tùn lósì. A tún padà wá lórí obìnrin tí ọkọ wọn máa ń bá wọn sùn, tọkàn máa sùn gbálájá, tí jẹ́ pé wọ́n ní perform. Tó bá yá, bàbá yẹn gan ló máa kàn release tiẹ̀. Kò ní choice because a kàn ń sùn ni, ara wa ò move. Bí ẹ̀yin gan pàápàá, ẹ̀yin daddy wa gan, ẹ fọwọ́ ń kan bí tó yẹ kẹ́ fọwọ́ kàn. Ṣé ẹ mọ̀ pé àwa black man á burú gan. Tá bá tí ó bá ti dìde báyìí, a máa sáré ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Irọ́, ẹ jẹ́ touch àwọn mummy wa náà díẹ̀díẹ̀. Kí wọn náà lè feel, kán feel ẹ̀. Kọ́ mọ̀ pé nǹkan wà ńbẹ̀, nǹkan ń bẹ. But tí ẹ bá dẹ̀ feel ẹ̀, ẹ pàgbo ìbílẹ̀. Ṣé rí? Oyin rè. Oyin rè, ṣé ti rí? Sweet honey ni. Tẹ bá lò, daddy wa gan máa gbádùn ẹ̀. Daddy wa máa sọ fún ẹ pé ọmọ o ti sweet yàtọ̀ ní these days, kí ló ń lò? Ah, ṣé torí mi náà ni? Torí yín ni o. Àní à ń lọ́rùn èmi o. Tọkùnrin ò bá sí láyé obìnrin, wàhálà ni o. A tún ní sweet èmi kan rè. Ṣé ti rí sweet yìí báyìí? Sweet náà ni. Sugar cane sweet ni. Wà very, very, very effective. A ní powder tó jẹ́ pé tó bá fi mu bíyá ògì, let's say yogurt. Ó good pẹ̀lú yogurt bàjẹ́. Ṣé ti rí? Ṣé ti rí? Sweetener náà ni. Wà very effective gan. A ní tea. Ṣé ti rí tea tiwa? Tea wa rè. A ní oríṣiríṣi. A ní tẹ máa fi sugar, tẹ máa fi Coke mu. A ní tẹ máa fi, tẹ jẹ́ pé tea ordinary tea gan. A ní because a kàn ń sùn ni, ara wa ò move. Bí ẹ̀yin gan pàápàá, ẹ̀yin daddy wa gan, ẹ fọwọ́ ń kan bí tó yẹ kẹ́ fọwọ́ kàn. Ṣé ẹ mọ̀ pé àwa black man á burú gan. Tá bá tí ó bá ti dìde báyìí, a máa sáré ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Irọ́, ẹ jẹ́ touch àwọn mummy wa náà díẹ̀díẹ̀. Kí wọn náà lè feel, kán feel ẹ̀. Kọ́ mọ̀ pé nǹkan wà ńbẹ̀, nǹkan ń bẹ. But tí ẹ bá dẹ̀ feel ẹ̀, ẹ pàgbo ìbílẹ̀. Ṣé rí? Oyin rè. Oyin rè, ṣé ti rí? Sweet honey ni. Tẹ bá lò, daddy wa gan máa gbádùn ẹ̀. Daddy wa máa sọ fún ẹ pé ọmọ o ti sweet yàtọ̀ ní these days, kí ló ń lò? Ah, ṣé torí mi náà ni? Torí yín ni o. Àní à ń lọ́rùn èmi o. Tọkùnrin ò bá sí láyé obìnrin, wàhálà ni o. A tún ní sweet èmi kan rè. Ṣé ti rí sweet yìí báyìí? Sweet náà ni. Sugar cane sweet ni. Wà very, very, very effective. A ní powder tó jẹ́ pé tó bá fi mu bíyá ògì, let's say yogurt. Ó good pẹ̀lú yogurt bàjẹ́. Ṣé ti rí? Ṣé ti rí? Sweetener náà ni. Wà very effective gan. A ní tea. Ṣé ti rí tea tiwa? Tea wa rè. A ní oríṣiríṣi. A ní tẹ máa fi sugar, tẹ máa fi Coke mu. A ní tẹ máa fi, tẹ jẹ́ pé tea ordinary tea gan. A ní èyí tó jẹ́ pé tablet ẹ máa lò. Tẹ bá ṣe ń lò báyìí, ẹ máa wet ni. Wọ́n máa pè, wọ́n ní, "Where are you? I'm missing you. Come home." Nǹkan tí ẹ máa máa pè nìyẹn. Ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn tó ti rà, wọ́n ròyìn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin ìyá mi. Ṣé ẹ mọ̀ pé àwọn ọkùnrin, níyàn bá ti bí wọn méjì mẹ́ta, wọ́n máa ń sálọ, wọ́n á lọ máa bá sọ̀rọ̀ kéde kan bí kan. Ẹ jọ̀ọ́ o, ẹ má jọ sálọ. A ní tightening tó jẹ́ pé tó bá fi fọbẹ̀ báyìí, Wàhálà wà dà pé nǹkan ò tí jáde ńbẹ̀. Á le gidi gba báyìí ni. Daddy wa gan bá fẹ́ wọlé gan, ẹ máa wá kí lorúkọ tó ń pe kíní, lubricant tẹ máa lò. Ẹ jọ̀ọ́ o, kò máa ń fa infection. Tó bá ti tight jù, ẹ ra lubricant ní pharmacy kẹ́ ẹ lò. Ẹ má jẹ́ kó máa fi saliva sí yín lábẹ́ o, ó máa ń fa infection nù. Saliva máa ń fa infection nù. Mi tí sọ bẹ́ẹ̀ fún yín rí, mò ń sọ bẹ́ẹ̀ fún yín sí, mo take time mi o. Ẹ jọ̀ọ́ o. Ah, baby jẹ́ n fi sínú tó ẹ̀ ẹ má gbà, ẹ jọ̀ọ́. Ẹ lọ ra lubricant, kẹ́ lo lubricant, bẹ́ẹ̀ dẹ̀ lo lubricant, ẹ lo baby oil, á gbọ́lé ni. Gbogbo ẹ̀yin tí gbogbo ẹ tó ṣe kúkú díẹ̀ káàtó, ẹ jọ̀ọ́ ẹ ra tightening kó le dáadáa, kó dúró. Daddy wa má lè wojú ta gbogbo àwọn ọmọ wèrè tó wà ń tà ń sìn yìí. Ọlọ́run kó ṣàánú wa o. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán sá lọ o. Wọ́n sì wúlò fún wa, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán sá lọ o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀ yín o. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣé mo dúpẹ́ lórí ètò díẹ̀ tá a sọ rárá ṣe lálẹ́ yìí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣe rí skin mi, ṣe rí àgbo ìbílẹ̀, ṣe rí pé àgbo ìbílẹ̀ gan ò fẹ́ gbà. Àgbo ìbílẹ̀ gan sì wà ní town. Wọ́n sì ń ṣe spray. Ọṣẹ yìí ni. Ṣe rí ọṣẹ yìí? Ẹ wá wo ọṣẹ yìí, ọṣẹ yìí. Ọṣẹ yìí ń ṣiṣẹ́ o. Ẹ wá rí àwọn tó ní gbogbo àwọn dot, dot, dot kìíní lára, láyà, ní gbogbo ara, ó máa yọ gbogbo ẹ̀ kúrò ní ọṣẹ yìí. Èmi fúnra mi gangan ni mò ń ṣe. Òun dẹ̀ ni mò ń lò. Mi ní makeup lójú o, ẹ wò, ẹ wo ojú mi. Kò sí makeup o. Lipstick yìí lásán nìkan ni àfi eyelashes tán gbé sí wa lójú yìí o. Kò sí makeup o, kò sí nǹkan kan, ṣé ti rí? Ṣé ti rí? Kò sí makeup. This is my natural face. Ọṣẹ yìí ni bá ti fi wẹ̀ láàárọ̀ àtàlẹ́. Ẹ̀yin tẹ́ tún wá jẹ́ pé cold weather, fat, ara yín máa jọ̀lọ̀, máa bẹ̀rẹ̀ pọ̀ rẹ̀. Kí ló ń lò? Ẹ kàn sí àgbo ìbílẹ̀. Màá bá yín ṣe, màá tún fi extra, extra touch sí. Tẹ́ pé ẹ máa máa glow ni. Ṣé gbọ́? Ẹ pa àgbo ìbílẹ̀ o lórí 07063559591. Repeat, 07063559591. Ẹ pa àgbo ìbílẹ̀. Tẹ́ bá dẹ̀ miss number mi, ẹ pè SMC Àsárẹwà. SMC wà ń bẹ̀ fún wa. Torí ẹ̀ la ṣe ní lọ́wọ́. SMC fúnra rẹ̀ á wá nọ́mbà mi jáde fún yín. Ẹ jọ̀ọ́, eléyìí wà fún irun, fún irun. Ẹni tí irun ẹ̀ bá ń já, breaking hair, ó máa jẹ́ kí irun gùn. Fúnra ra mi ni mo ṣe eléyìí. Ó wà effective, very nice. Ó wà ńlẹ̀ ńsìn. Àwọn nǹkan tí mo fọwọ́ ara mi ṣe ni mo polówó. Ṣé ti gbọ́? So anything tẹ́ bá need, ẹ jọ̀ọ́, mo wà fún yín o. God will bless you, bless us also. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, tẹ́ ẹ trust mi, tẹ́ ẹ fẹ́ mi lójú, tẹ́ ẹ ń fẹ́ mi mú, tẹ́ ẹ ń pè mí, tẹ́ ẹ ń fún àwọn customer mi ní nọ́mbà mi. Ọlọ́run á bá mi kẹ́ yín, á bá mi tò ilé yín, á bá mi tò ọ̀nà yín o. Ilé yín ò ní dàrú, ọ̀nà yín ò ní dàrú o. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú ìfẹ́ mi ní gbogbo ìgbà. Thank you so much. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín o. I really appreciate you people. Thank you so much. Tẹ́ bá need mi, ẹ pa àgbo ìbílẹ̀. Ẹ lè rán mi iṣẹ́, kò síbi tẹ́ ẹ lè rán mi lọ. Wà service yín, mo dúró gédégbé yín. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much. God bless you.